Èmi ni mà á ṣáájú ìfẹ̀hónú hàn tí ìjọba Tinubu kò bá ṣe dáadáa, Olúwòó ló sọ bẹ́ẹ̀. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí í ṣe Olúwòó ti ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé òun lòun yóò ṣáájú ìfẹ̀hónú hàn tí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá ṣe dáadáa lórí àlééfà. Ó ní lóòótọ́ ni gbogbo ìgbésẹ̀ Tinubu ti ń fi hàn pé ìrètí wà fún orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ó gbọ́dọ̀ múra sí i kó sì mójútó àwọn tí wọ́n ń bá a ṣèjọba láti hùwà tó tọ́. Níbi ìrun yídì ọdún ìtùnú ààwẹ̀ èyí tó wáyé nílùú Ìwó lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún yìí ni Ọba Àkànbí ti sọ pé àjẹ́ẹ̀jẹ́ tán ni àsìkò tí ààrẹ Tinubu ń lò lọ́wọ́ yìí, gbogbo ojú ló sì wà lára rẹ̀. Ó ní Tinubu kò ní ọ̀nà mìíràn ju pé kó ṣe dáadáa fún àwọn èèyàn orílẹ̀-èdè yìí lọ, nítorí tíjọba rẹ̀ kò bá ṣe dáadáa, á jẹ́ pé kò tún sí ìrètí mọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Olúwo sọ síwájú pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ń rí ipa rere ìjọba rẹ̀ nítorí kò tí ì sí ààrẹ tí owó dọ́là lọ sókè lásìkò tirẹ̀ tó sì tún padà wálẹ̀, ṣùgbọ́n ó tún gbọ́dọ̀ jára mọ́ ìgbésẹ̀ tí yóò mú kí ìgbé ayé rọrùn sí i, láì jẹ́ bẹ́ẹ̀ òun yóò ṣáájú ìfẹ̀hónúhàn nípa ìjọba òun. Lórí ètò ààbò, Olúwo sọ pé ìjọba nílò láti gba àwọn èèyàn sí iṣẹ́ ọlọ́pàá sí i. Ó ní kò sí bí ọlọ́pàá 300,000 ṣe fẹ́ẹ́ máa ṣọ́ àwọn èèyàn tó dín díẹ̀ ní 300 mílíọ̀nù tí nǹkan yóò sì lọ déédé. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ó kéré tán àwọn ọlọ́pàá mílíọ̀nù 10 fún ètò ààbò lórígun mẹ́rẹ̀ẹ̀rin, eléyìí yóò sì tún jẹ́ ọ̀nà ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Bákan náà ló tún rọ ìjọba láti fún àwọn orí adé ní ojúṣe nínú òfin orílẹ̀-èdè yìí. Ó ní eléyìí nìkan ni yóò dín wàhálà ètò ààbò kù, nítorí àwọn ọba ni wọ́n súnmọ́ àwọn aráàlú jùlọ tí wọ́n sì mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Olúwo wá ké sí àwọn mùsùlùmí láti rí i dájú pé wọ́n tẹ̀síwájú nínú ìwà iṣẹ́ oore àti ìfaradà tí wọ́n hù nínú ààwẹ̀ Ramadan, kí wọ́n sì tẹ̀síwájú nípa gbígbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.